Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun kò kábàámọ̀ wípé òun tẹ̀síwájú lágbo ti ètò òṣèlú. Ẹgbẹ́ àwọn tí Fúlàní MACBAN ni wọ́n ti fi èsì sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà látàrí bó ṣe kó wọn pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń ṣe agbátẹrù fún agbésùmọ̀mí. Ọmọyẹlé Sowore ló ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n kan àwọn nǹkan tí kò bá òfin mu nípa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ àti Jonathan ni wọ́n ti sọ di mímọ̀ pé wọn yóò máa ṣí aṣọ lójú eégún ibùdó ìjọsìn ti àwọn Kìrìsìtẹ́nì ní olúùlú wa Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún arákùnrin kan èyí tí ó fẹ́ bẹ́ sínú odò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti sọ di mímọ̀ wípé òun ti wà lálàáfíà láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Kingsley Moghalu ni ó ti sọ dímọ̀ pé ìpinnu tó dára púpọ̀ ni wípé òun fi òpin sí ìrìn àjò òun lágbo ètò òṣèlú ní orílẹ̀‐èdè Nàìjíríà. Moghalu, ẹni tí ó sọ eléyìí dímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbi tó ti sọ dímọ̀ pé ìpinnu yìí wáyé láti mú àwọn ìlérí kan ṣẹ kóun sì mú ọ̀rọ̀ ẹbí rẹ̀ lókùnkúndùn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní nínú ọdún 2019 òun pa àwọn kan tì láti rí i pé òun díje dupò ààrẹ ní ọdún 2019. Bákan náà ni ó sọ dímọ̀ pé òun fẹ́ tẹ̀síwájú ní ọdún 2023, ṣùgbọ́n òun fà sẹ́yìn látàrí bí òun ṣe gan ní ìwà ọ̀dàlẹ̀ kan láàrin àwọn ẹgbẹ́ òṣèlú. Ó wá sọ dímọ̀ pé ìpinnu tí òun ṣe láti padà lẹ́yìn ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ èyí tí inú òun dùn púpọ̀ sí, tí ó sì ti so èso rere fún òun lásìkò yìí. Ẹgbẹ́ àwọn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ni wọ́n ti tako ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n ń ṣe agbátẹrù fún àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ láti ọ̀dọ̀ àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà gẹ́gẹ́ bí èyí tí kò bá ojú mu. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn ní lọ́kàn láti máa ṣe ààbò fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé ní èdè Haúsá, ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ MACBAN, Bàbá Othman, ti sọ dímọ̀ pé ẹgbẹ́ náà ló kún fún ẹ̀yà lóríṣiríṣi àti àwọn ènìyàn tí wọ́n wá láti ibi ẹ̀sìn mìíràn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ wípé láàrin àwọn ní Haúsá, Yorùbá, Ìgbò àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ó ní ní ọ̀sẹ̀ tí ó kọjá ní àwọn gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti mú orúkọ àwọn pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n ṣe agbátẹrù fún ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ dímọ̀ pé àwọn yóò rọ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láti ro eléyìí dáadáa wípé àwọn kò fi ìgbà kankan lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, àti wípé wọn kò gbọdọ̀ dá gbogbo ẹ̀rú nítorí wípé àwọn yàtọ̀ sí àwọn ènìyàn kan tí wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ajìjàgbara Ọmọyẹlé Sowore, òun ló ti nàka ẹ̀sùn sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní pé àwọn kan tí wọ́n kàn nípa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni kò bá òfin mu. Ọmọyẹlé Sowore ló fi ẹ̀sùn yìí kan iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ òní lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn ojúṣe iléeṣẹ́ ọlọ́pàá ó ní láti ṣe ààbò fún àwọn ará ìlú. Ó ní ohun àkọ́kọ́ ohun tí wọ́n tó yẹ kí wọ́n mọ̀ òun ni pé iléeṣẹ́ ọlọ́pàá yàtọ̀ sí àwọn iléeṣẹ́ ètò ààbò mìíràn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ìbáṣepọ̀ wọn ó gbọ́dọ̀ dánmọ́rán pẹ̀lú àwọn ará ìlú, eléyìí ni ó kọ́kọ́ gbọ́dọ̀ wáyé. Ó wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wípé àwọn nǹkan tí wọ́n ń kàn nípa gẹ́gẹ́ bí òfin ni kò bá òfin mu ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ débi wípé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n wà ní òkè ni wọ́n mọ̀ Eléyìí dájú àti pé ó yẹ kí wọ́n yí àwọn kankan padà nípa ti ìlànà ìṣèjọba ti àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì mọ̀ pé ṣíṣe ààbò fún àwọn ará ìlú ló ṣe pàtàkì. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Goodluck Jonathan, ni wọn yóò máa fi ọjọ́ 1 oṣù kẹta ṣe ìfilọ́lẹ̀ ilé ìjọsìn kan tó jẹ́ ti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe olórí àwọn ti Kìrìsìtẹ́nì ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sẹ́nitọ́ Binuyo Yori, àti ẹni tí ń ṣe akọ̀wé aṣojúṣòfin Bámidélé Salam fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn bíi olórí ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yakubu Gowon, aṣòfin Olúrẹ̀mí Tinubu, ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọn yóò máa péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, níbi tí wọn yóò ti máa ṣí aṣọ lójú eégún ibùdó ìjọsìn náà. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn yìí ṣe ti sọ dímọ̀ pé àwọn ṣe àgbékalẹ̀ eléyìí láti lè fún àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà àti aṣòfin tó fi mọ́ àwọn òṣìṣẹ́ láti máa wá jọ́sìn níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé eléyìí tún wáyé láti bu omi rin àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí, ìgbàgbọ́ àti àwọn nǹkan kan láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe ìdóòlà ẹ̀mí fún arákùnrin kan tó ń gbìyànjú láti bẹ́ sínú odò ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irú eléyìí ló wáyé nígbà tí ó ṣe àwárí àṣírí kan wípé ìyàwó rẹ̀ ló ní ìfẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ẹnìkan nínú fọ́nrán kan èyí tí wọ́n fi ń pera wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ní ọ̀pọ̀ àwọn ènìyàn tí ń gbé káàkiri lójú òpó abẹ́yẹfò Twitter X, níbi tí wọ́n ti rí arákùnrin náà tí ó ti ń gbìyànjú láti bẹ́ sínú odò yìí kó tó di wípé àwọn èèyàn kan ṣe bẹ́ẹ̀ wọ́n dì í lọ́wọ́ mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ọkùnrin yìí ni kò tí ì lè sọ̀rọ̀ ní àsìkò yìí, tí wọ́n sì rí wípé ìpè tí ó ń lọ pẹ̀lú ìyàwó rẹ̀ tí àṣírí fi tú ni ó sì wà lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n rí ọwọ́ tó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí òun ló ti di nǹkan tí àwọn èèyàn ń jẹ lẹ́nu lójú òpó ayélujára, tí wọ́n sì ń sọ di mímọ̀ lóríṣiríṣi ojú ìwòye tí wọ́n fi wo ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé kò yẹ kí irú eléyìí kó máa ṣẹlẹ̀, àti pé oríṣiríṣi àwọn ọkùnrin ni wọ́n ti dà láti ọ̀dọ̀ àwọn obìnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti kéde rẹ̀ wípé òun ti ṣe bẹ́ẹ̀ ti wà lálàáfíà láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní alẹ́ òní. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n gbá lópin ọ̀sẹ̀ tí ó kọjá látàrí ìfarapa tó ní níbi orúnkún rẹ̀, ó sì pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Victor Osimhen tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ń ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọjọ́ Ajé àti òní, tí wọ́n ti sọ di mímọ̀ wípé òun fúnra lára rẹ̀ ló ti fi ẹnu ara rẹ̀ sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn kan wípé òun ti wà ní ìkàlẹ̀ báyìí láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus níbi ìdíje UEFA Champions League. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.